Ṣèyí Mákindé ṣe dáadáa lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Tá a bá fẹ́ gbààwẹ̀ o, ẹ gbààwẹ̀ tí a bá láàárọ̀ sùn. Àmọ́ o, lónìí tílẹ̀ mọ́ yìí, Sultan Sokoto ni àmírù gbogbo mùsùlùmí ní Nàìjíríà. Ìlú Ògbómọ̀ṣọ́, ẹ ti dá wàhálà alẹ́ sílẹ̀ Yorùbá, wàhálà rẹ ni o. Ṣèyí Mákindé ṣe dáadáa lórí ọ̀rọ̀ ìmáàmù Ògbómọ̀ṣọ́. Bá a bá wà ní tá a bá wà ní Saudi, a máa rántí ẹ̀ nínú àdúrà. Ẹlòmíì rò pé tíjọ́ òní ta fún un, ó rò pa ń ṣépè. Àtọ́ bẹ́ẹ̀ tọ́ba náà bá ti bá ń ṣépè fúnjọba, òun náà ò lè látúbọ̀ tán.
Bó ṣe rí nu.
Àmọ́ àfọ́ máa sòdodo. Bàbá wa Sàká Balógun, ẹ̀yin sẹ́wọ̀n, ẹ mọ gómìnà, ẹ súnmọ́ gómìnà, ẹ fi hàn gómìnà pé yẹn ni ọ̀dẹ̀ dúró tì wá. Níjọ́ tá a nídìí agbára, ó dúró tì wá. Níjọ́ tá a nídìí wọn fọlọ́pàá dẹ́rù bà wá, Mákindé dúró tì wá. Níjọ́ tá a retí ta ni yóò dúró tì á, sẹ́rù ọmọ bà wá báyìí, ṣé nǹkan ò ní ṣe Dr. Tọ́lẹ́à, ó dúró tì á, òun nu.
Ọlọ́run.
Ọlọ́run.
أكرمكم الله الكريم.
Wọ́n á padà sọ́dọ̀ ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá o.
نعم.
Tá ẹ bá rí tóbìnrin níjòkó tó jẹ́ ń padà sọ́dọ̀ yín tó lọ bí wá sí tẹ́ ẹ̀ràn mi, mo gbọ́dọ̀ kí yín dáadáa.
Àwọn ìyá àgbàkà.
White mi ní respect yín. Ọlọ́run pọ́n yín lé, ó fi Suratu Nisa, ó fi sínú Quran.
Àrí ti rí jáde.
Ọlọ́run pọ́n yín lé. Níjọ́ tá ẹ bá ní ọkùnrin yìí ọ̀kàn bùkù, bàbá yìí ọ̀tẹ̀, tí a bá léyìn ọ̀tẹ̀ jókòó ni o.
أكرمكم الله الكريم.
Parí rẹ̀ ọ̀tẹ̀ náà nù.
Karamakumullah.
Lẹ́yìn bàbá wa Dr. Saka Balógun nìkan lẹ́ẹ̀lẹ́ gbàsókò tó ń di ẹ̀.
Allah.
Àmọ́ gbogbo wa tá a dúró yìí náà, bọ́ igun bá le jù bẹ́ẹ̀ lọ, bó ṣe múra kankan tó ìtọ́ bá yá, tó bá dọwọ́ déré, ṣòkòtò a máa bọ́lẹ̀.
أعانكم الله.
Akẹ́yìn ìyá wa.
Akínyìn o.
Ẹ̀yin ní yọ ọbẹ̀. Ọlọ́run máa bẹ́ẹ̀ ṣe tó. Mo wá darí kíkí sọ́dọ̀ àwọn àhímà bàbá wa àgbà. Wọ́n ẹni ọba sọ wípé lágbájá yìí kèé ṣèràn mi yíbò ni tí sì ń jẹ́ mùsùlùmí, kèé ṣèràn mi haúsá ni tí sì ń jẹ́ mùmìnì, kèé ṣèràn mi Sultan Sokoto ni, tọ́wá ní ọ̀tọ̀ ní Yorùbá, ọ̀tọ̀ làwùsá, ànábì wa Muhammad ni o.
الله عليه وسلم.
Màdá ayélujára asọ́bí yẹfà lè sàmì ní tọ́ba kírun máa dàlù láyà, tọ́ba gbáwẹ̀ mi ní béèrè ẹ̀, tọ́ba kírun olóní nǹkan ẹ̀ kò yé sáré èmi ànábì, kò ní jèrè táyé, kò ní jẹ tàkìyàmà. Àdìsí ànábì ni o. Nínú nǹkan àkọ́kọ́ tí máa fa ìyapa ẹnu, òun náà ní kí ni? Àìmọ̀kan. Ẹ̀ẹ́kejì.
فهم غير دقيق للنصوص.
Fáàmù gairu dakik, kéèyàn ó kéwú. Mo ṣe ń bá yín sọ̀rọ̀ tí mo fi ń pe dókítà lọ́gàá wa, mo ń ṣe PhD mi lọ́wọ́. Gbogbo ẹlòmíì tọ́jẹ́ wípé gbogbo ń tọ́ba ká níwọ̀nba tíntínní, ah, ìlú Ògbómọ̀ṣọ́, ẹ ti dá wàhálà alẹ́ sílẹ̀ Yorùbá, wàhálà rẹ ni o. Ah, níjọ́ tẹ́ ẹ jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́, bẹ́ẹ̀ ṣe ń lé Ọ̀yọ́ léré, lẹ́ ń lé Ìwó léré, lẹ́ ń lé Kánò léré, lókàlùkù wà ń pẹ́ ẹgbọ́n náà o. Gbogbo ọmọ alẹ́ lè máàmù, ẹ jẹ́ lọ kàwé, ẹ jẹ́ lọ kàwé, ẹ jẹ́ lọ kàwé. Ògbómọ̀ṣọ́, ẹ dá nǹkan rí lẹ̀.
واعتصموا بحبل الله جميعا.
This is a lecture.
أكرمكم الله الكريم.
Inú tó lè dá division lẹ̀, kí ni ò lè mú jà wá lọ́dọ̀ dọ́kítọ̀ àtẹ̀mí, àwọn okùnfà tá a bá fẹ́ kí ìyàpẹ̀ ẹnu kọ́ máa lọ mọ́ níbi tá a bára wa dé yìí, àfi kó ní kálukú ọmọ ọmọ rẹ̀ lọ bí tí ó ti kẹ́kọ̀ọ́ tó jiná o. Ìyapa ẹnu ò lè sí láàrin èmi àti dọ́kítọ̀, nítorí wípé yunifásitì Ìbàdàn tá a lọ, ibi sìmẹ́ǹtì ti dunlẹ̀, mo ti gba masters mi dáadáa. Wọn ò sí tá a bá sì ń ṣe exam ní University of Ìbàdàn, wọn ò bí ọ̀dà kó o yírùn, bọ́ ọ bá yírùn ọ̀daràn, bó o yín ọ̀tún ọ̀daràn, bọ́ Ọlọ́run lọ tọ̀, àfikọ́ ọ̀tọ̀ lẹ̀ kó o tó bọ́ kíláàsì. À ń sọ kíní, à ń lọ bí result, àmọ́ kíní máa bí tí òfin ní máa bí mọ́ òní má fi ọmọ rẹ bí ilé ẹ̀kọ́ tí wọn ò kéwú jiná, tí wọ́n ń pọ̀fọ̀ ó, tí wọ́n bọ́ lọ́run sọ̀rọ̀, tẹnu wọn kọ̀ọ̀kan máa rùn kó tó dọ́dọ̀ Ọlọ́run.
Allah.
أكبر.
Nígbà bá ní káàfọ̀ wá sí wá sí tó ti kọ́kọ́ bóra, nígbà ní káàfọ̀ ọkọ̀ wá sí wá sí tọkọ Sunday, nígbà ní káàfọ̀ wá sí wá sí tí wíì kúwì, nǹkan àkọ́kọ́ ni àìkẹ́kọ̀ọ́ jiná.
Fahamu gairu daqiq.
Fahamu ghayru dakik.
Linnusus.
Nínú ìpìlẹ̀ mímọ́, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, lecturer ni mí, ó kéré parí, ìjọba ọ̀sán owó kan tó súnmọ́ bíi fọ́ọ̀kì nìkan fún mi lóṣù. Tí n bá lọ fún TV ń gbà bí mo ṣe wáyé tí mo tún deliver lecture tí mo tún mú lọ́ọ̀yì, tí mo bá tún present ẹ̀, ọbẹ̀ tún ni fún promotion.
Ó dá ń dà ọ̀tún. Allah.
Inú tí ń dá wàhálà alẹ̀ tí ó bá sí ẹ̀kọ́ tó jiná, tọ́lọ̀ wá mú àwọn èèyàn kàbìtìkàbìtì kan yàn kí n wá màrú mínísítà, màálù dúdú ní bá máa béèrè, àrùn tún fún yín ní bá máa béèrè àtàgbò.
Allah.
Gbẹ́rẹ́ àgbákò.
Àwọn gbẹ́rẹ́ àgbákò ni ìbá máa béèrè nígbà èmi náà wà béèrè. Ràúfù ọ̀fẹ́ passport, Ràúfù ọ̀fẹ́ panápaná, Ràúfù, nítorí pé ẹ̀kọ́ tó jiná ó jẹ́ kí n mọ̀ pé búrẹ́dì tá a jẹ tá a gbádùn, aṣọ tá a wọ̀ tó dúró, fìlà tá a dé, aṣọ ó dè kísà, ọkọ̀ ó di garawa, ilé ó dìlé jọ.
Allah.
Akbar.
Àmọ́ kí ni ó kù inú àwọn nǹkan tí ò ní máa dá wàhálà alẹ̀ fún division? Inú tí ń fa ni ká fọmọ síbi ẹ̀kọ́ tí ò jiná. Ọjọ́ number two. Number three.
Ittiba'ul hawa.
Ẹlẹ́ẹ̀kẹta nífẹ̀ẹ́ nú. Ah, ẹ representation ìmáàmù jẹta níjọ́ Jímọ̀. Ìfẹ́ ẹnu nínú tí máa fa division. Èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, Quran àtàdísì, ìjọ tí Islam ọkọ̀ wáyé kọ̀kọ́kọ́ pa nàbì máa lọ jíṣẹ́, ìtọ́ kọ́kọ́ gbé lánàbì lọ ní Quran tí ó gáìdì ẹ, tí ó lídìí ẹ. Tá a bá fẹ́ gbààwẹ̀ o, ẹ gbààwẹ̀ tí a bá láàárọ̀ sùn, àmọ́ o, àti Allah wà àti Rasul wà ulul amri. Lónìí tílẹ̀ mọ́ yìí, Sultan Sokoto ni àmírù gbogbo mùsùlùmí ní Nàìjíríà.
Allah. La inkara fi.
Kùránì lọ́wọ́ wí fún wa pé ẹ tẹ̀ lọ́lọ́run o. Kẹta ni ìtẹ̀lẹ́fẹ̀ẹ́ nù.
Ittiba'ul hawa.
Ar-rabi'.
Nínú tí máa dá ìyapa ẹnu lẹ̀ ní pé àní tí wọ́n ṣe nù. Tí yàrá bá wà ní tó ń ṣe nù, ìyá yìí dàpọ̀ kò sí létí ò sí alẹ́ òun kó jáde nù. Ẹjọ́ kó jáde yọ ọmọ tí mẹ́ta.
Allah.
Yọba bẹ̀gẹ́.
Bàbá yìí dákun.
Karamukum.
Bàbá yìí dákun, obìnrin táwa náà fẹ́ nù lé, à ń fi sùúrù kún la fi ń gbádùn. Kíní ìtàní ọba rẹ̀ ẹ fi lẹ̀.
Masha.
Ọjọ́ ìyá rẹ̀ dé tán. Ìfẹ́ ẹnu ọ̀ ń bẹ nínú ìṣòro tí máa fa ìyapa ẹnu, nítorí pé Ọlọ́run fúnra ẹ ti sọ fún wa pé ẹ tẹ̀lé Ọlọ́run o, ẹ tẹ̀lé ànábì o. Àmọ́ ànábì bá ti kú o, ìfi olo ànábì wa ní Nàìjíríà láàárọ̀ yìí, Sultan Sokoto ni lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Tẹnìkan bá ń gbé nǹkan kan káàkiri àwọn lónìí tí mo bá yín sọ̀rọ̀ níjó ní ìní máa pe ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ ní ẹni tán náà ń dúró dè mí ní Abẹ́òkúta nígbà ọ̀rọ̀ jàbáyìí àwọn àwọn nbọlẹ́dẹ́ nbọlẹ́dẹ́. Ẹnìkan wá bá mi lánàá pé òun fẹ́ pe ìmáàmù Ògbómọ̀ṣọ́ sí lẹ́kṣọ̀, kódà ó sì 10 million wọ́n bá gbà lówó epo. Ìmáàmù ní tẹ́ ẹ bá ní 20 million, ó ti wà fully booked. Kò sáàyè Sátidé, kò sí Sunday, kò sí Monday, kò sí Tuesday, kò sí Wednesday.
Allahu akbar.